Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Olúwa ṣe.
Allahu wahidun la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ah ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́. Lẹ́yìn ọpẹ́, kò tún sí nǹkan mi. Ọlọ́run, mo dúpẹ́ o. Kò sí ní tó ju ọpẹ́ lọ. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ gan ni. Mo dúpẹ́ o fún gbogbo èèyàn tó wà níbí ilé mi. Mo dúpẹ́. Mo dúpẹ́ pàdí mi, ọ̀rẹ́ mi, Alájì. Bẹ́ẹ̀ ṣe débí, mi ò mọ̀ rárá. Àmọ́ pé ẹ wá Kí ẹ wá, mo really appreciate yín.
Akíbọdún ara wọn ni.
Àwa náà rè ń jẹ̀bú jẹ́ òní o. Mo máa ń wá bọ̀ mi, mo ní Alájì rè àti ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọ mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín o àti gbogbo ènìyàn tó wà mí.
Yẹmi kọ́. Wọ́n fẹ́ fáwọn èèyàn lọ.
Dẹjọ́, mo dúpẹ́. Thompson, mo dúpẹ́. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ Ṣubúlà o, pàdí mi, mo dúpẹ́ o.
Owó bàbá Dámì.
Ẹ bàbá Jésù, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin òṣèré tó wà ń bí sítabe ẹ Goslow àti Taofik and all crew members tó wà ń bí, àbúrò mi láti la Àríkúyẹrẹ Rasidi, mo dúpẹ́ gan ni. Ọ̀rẹ́ mi kò ní o, mo fi gbogbo ara mo fi dúpẹ́ fún ẹ o. Ẹni tí wọ́n bá dé lójú tí mi ò bá rí, tí mi ò dẹ̀ tún morúkọ rẹ̀, ẹ má bínú, mo dúpẹ́ o. Ní agbára Ọlọ́run, gbàtọ́rọ̀ gbogbo ó dùn jù báyìí lọ, àníkún wà náà o. Gbogbo ẹ̀yin crewmen, mo appreciate you. You are welcome, sir. Ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ náà ní lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ní lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ní, torí pé ìjàpá ò lè rìn, àwọn ò lè sáré, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti lè fẹ̀ dékìrun. Mo appreciate Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́, torí èmi ò ronú bá di ilé ní o. To God who made me, èmi ò ronú ẹ o. Really, mo máa ń celebrate ẹ, but mo ti celebrate 65, mo 66 lọ́dún yìí. So mo ti celebrate 75, mo ti believe pé, ah, ṣé ọdún náà ní nígbà tí ìsọdún káyókáyó, ṣé ọdún náà ní ṣé ọdún káyókáyó kọ́ láti ẹni wọ́n pè é wọ́n ní ọdún káyókáyó náà wà ní màmá ṣe ní every year. Ìgbà tẹ́mi ojú mo tẹ̀ tí mo jí láàárọ̀, mo ṣe prayer, mo wẹ̀, wọ́n ti ro pando fún mi. Lẹ́yìn náà, madam, mo ń bọ̀ mà láti ro pando fún mi, ẹ̀yin náà lẹ lónìí àti mo ti jẹun, mo dẹ̀ wẹ́ ní kings méjì kan tí ń rìn dè nínú
Bó ló ṣe rìn gbèrègbèrè dé?
Bó ni wọ́n á tún ṣe rìn débí, mo sá méjèèjì, èmi ìyàwó mi jọ sá sí ara wa, èmi ti lọ sùn. Mo kàn rí tí Yẹmi kó àwọn gòdògòdò wọlé gbágbágbágbá lẹ́nu géètì. Kí ló dé? Ètò àṣẹ tó yà mí lẹ́nu ni pé ó ti wá pa àwọn àbúrò rẹ̀, ó dẹ̀ pè wọ́n ní kọ̀ọ̀kan from various places, from various places. Ó tẹ̀ pọ́n sí hòtẹ́ẹ̀lì bíi látàná. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó pè wọ́n níbi tí wọ́n wà, ó dẹ̀ pọ́n sí hòtẹ́ẹ̀lì. Èmi ò mọ̀ pé mi ò tiẹ̀ ẹ̀ ń gbé báyìí pé wọ́n sọ, èmi náà ti sọ fáwọn èèyàn bíi méjì mẹ́ta yìí pé lọ́la o, ẹ wá bá mi ṣe, ẹ má bọ̀ o, à ṣe bá dé o, à ṣe o. Wọ́n dédé rí tó dé láàárọ̀ náà, tá à ń gbé gbogbo ẹ wọlé, náà ń gbé gbogbo ẹ wọlé. Yẹmi, kí ló ń ṣẹlẹ̀? Ó ní àbá bá mi ṣe bá dé ni. Ìyàwó ẹ̀ ló náà bá mi yàrá dájú. Ah, ẹ̀gbọ́n ẹ̀ Démọ́lá tó kọ́kọ́ sọ̀rọ̀ ló náà tún, ah, kí ló dé ṣẹ́ wa? Ah, kí ni, ah, kí ni gbogbo, kí ni yẹ́rìdì? Mi ò rò, àmọ́ ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi gbogbo ọpẹ́ ìní, mo fi fún Ọlọ́run, mo á fi fún Yẹmi, torí Yẹmi lónìí. To God who made me. Tó bá yẹ pé plan mi ni, even my determination mi ò tiẹ̀, nítorí kò tiẹ̀ bá tí mo tiẹ̀ ń ṣe imú láti ẹni ìjẹta ẹni láti àwọn èèyàn ti ń dé látàárọ̀, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ mu, wọ́n dẹ̀ mu tí náà, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wàláì, kò sí èyí tí mo fi wá náírà rárá. Nítorí wàláì, tí kò bá ṣe dáadáa, máa sọ wọ́n máa rú
Tó kù mú trophy.
Wọ́n máa rú bàbá tèmi jẹ́ o, mo háìdì kankan o. Bí o bá ṣe dáadáa, máa sọ pé ọ Yẹmi, àtùpà ló jẹ́ báyìí.
Ló lè ní.
Kò ní wọ́ọ̀kùn lágbára Ọlọ́run. Gbé kírètì yẹn lẹ̀, wà lórí ìkúnlẹ̀. Ọmọ wọn yìí dàgbà ńlẹ̀ wa kámọ́ ẹ̀ yìí dàgbà. Ẹ̀gbọ́n ẹ̀dà Démọ́lá.
Ó ti lọ ra nǹkan, ó lọ ra nǹkan.
Wọn yìí dàgbà ńlẹ̀ wa, mo sẹ́ni.
Ẹ ti nà lónìí.
Mẹ́ta njó ní ilé kóòtù ní kóòtù gan pariwo pé géńdé ni mo máa náà. Ọmọ mi inspector ẹ̀dà ó jùlọ sẹ́, mo gbàgbàjú bíi méjì yẹn lọ́lọ́pàá mi tó gbàgbé wọn ìgbé yẹn dàgbà ńlẹ̀ wa, ilé kan ti bí DIG ó important.
Tí ẹ ti bí deputy inspector general of police lágbólé o, important. Kí ló fẹ́ jẹ́? Ibi tí àgbo àdúgbò tí ẹ ti bí Ọ̀làdòkun, the best magicians of the world, kí ló fẹ́ jẹ́? Èrò kọ̀ọ̀kan wọlé yẹn fẹ́. So Yẹmí, Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́rẹ̀ Ọlọ́run lórí Yẹmí o, mo dúpẹ́ lọ́rẹ̀ o, mo dúpẹ́ lọ́rẹ̀ o. Babátúndé Adéyẹmí Àwẹ̀dá gbàtọ́rọ̀ yóò dé gbà lónìí nígbà náà ó di ìràwọ̀ lójú aráyé, ó di òṣùpá lágbára, nítorí pé bí ìràwọ̀ sì lè mọ́lẹ̀ tó láyé láyé tí òṣùpá ò bá ti yọ, ayé kì í rí mọ́lẹ̀ tó tó mọ́lẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tó tó ṣùpá ní agbára Ọlọ́run. Kò wá ní sísọ láyé, kò ní sísè o, àtijọ́ àti mọ̀rí ò ní nira o, àpọ̀tà ò ní ká o. Really, o surprise me lẹ́ni, o surprise me o, o surprise me o, mi ò torí tí ah, o surprise me, really, o surprise me o. Èmi máa ń ṣe nǹkan mi, even àwọn tí mò ń bá ṣiṣẹ́ ilẹ̀ Way and Life, wọ́n pè mí last year, wọ́n gbé, wọ́n gbọ́n kínní tí wọ́n máa ń ṣe lulu.
Trumpet, gbogbo ẹ̀.
Trumpet gbogbo ẹ̀, gbàpò ráìsì gbé dìde dìde. Mo rí pé àgbà tí ń
Àgbàdo.
Ó ti ń di discipline lójú rẹ̀ dìde. Àṣìṣe yìí wọn gbogbo tó kà mọ́ biography mi náà kọ́.
Àgbà ti dé, gbogbo yẹn ò sí mọ́.
Ó tún fi kún profile yìí ni. Ló fi lè pẹ́ ẹ̀.
Kí ló ní, kí ló èmi ẹ jẹ, kí ló ṣe ń jọ kan lè kóòsì tí orí sọ̀rọ̀ kan, kí ni mo ṣe fún ọ?
Ẹ jù mí ní.
Ó ju right.
Ẹ jù mí, ẹ sọ mi, ẹ sọ́gọ̀ mi.
So ẹ̀gbọ́n ló sì jẹ́ sí, ẹ̀gbọ́n ló jẹ́ sí ẹ̀mí.
Àwọn méjì tó.
Ẹ ọ̀rẹ́ serious o, torí orí tọ́lọ̀ ń bá ṣe fún yẹn kọ́lọ́run tó sọ landlord ní tóun náà tó ń gbowó lọ tenant, but kò dọ́dọ̀ tèmi tí mo bàbá yẹn tó jẹ́ bàbá wọn tó rent ilé, kò kàn mí, kò ní kankan sí pẹ̀lú mi, torí ewúrẹ́ dàgbà títí kó kọjá pàpà, ọmọ mi ni wọ́n sì jẹ́. So mo rí, mo dunnú lẹ́ni, ọ̀rọ̀ yìí ò ní dàrú o. Demola, you are a leader, you are a good guy, you are a son, nítorí pé ìtọ̀sẹ̀ rẹ ni wọ́n ń tọ̀, òun guide wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gidi. Ohun tí Yẹmí ṣe lónìí, mo mọ̀ pé ìmọ̀ sí rẹ ni o, tí mo dẹ̀ mọ̀ pé tí wọ́n gángan lè ṣe ni, torí mo mọ̀ pé òun ṣe project kan lọ bọ́ bó tiẹ̀ wá ṣe project kan lọ, bí Yẹmí gangan tiẹ̀ wá ṣe lónìí, alẹ́ mi gangan tiẹ̀ wá rò kan rẹ̀, torí mo ti ní ẹ báyìí rọ́pò ní ìyá, mo ti ní mo ní club ní mo ní gẹ́gẹ́ club ní mo ń lọ bá ti sìn ọ̀rẹ́ kí lọ wá nǹkan mo ní kìnní. So ẹ̀ méjèèjì àti àbúrò yín àti gbogbo tó tara mi jáde Lórí ọmọ tí mo fẹ́ nu bí, ọmọ tí mo fẹ́ nu bí àti ètí mo fara bí Yínká, tí n bá ti ń lé àdúrà yín ni mo máa ń lè tí Yínká, tí mo lè gbàgbé Yínká ní gbogbo ọ̀nà tí fi gbàgbé rẹ̀, Ọlọ́run ní í ṣe.
Gbogbo ọmọ. Gbogbo ọmọ.
Ọmọ ní Yínká, Yínká tí mo lè gbàgbé, ọmọ ní Yínká ní gbogbo ọ̀nà, ọmọ ní Yínká. Bí Yẹmí ṣe jí ọmọ gidi gángan, bẹ́ẹ̀ ni Yínká náà jí ọmọ gidi. Astagfirullah, kò sọ ọmọ mi, kò sẹ́ni tí ò gidi nínú yín, torí ẹ̀ mọ iye bàbá tí má dún ẹ̀ mọ rántí àpọ́nlé ńgbà mọ́ sòkù bàbá mi àtìyá mi, mo rárá fi tì í gẹ́gẹ́ bí ọmọ ẹ gbìyànjú. Yẹmi, ohun rẹ̀ ń dùn máyé lẹ́nu báyìí, kò ní korò láyé lágbára Ọlọ́run. Ó máa máa ṣe àìmáṣe mọ́, kò ní jẹ́ tiẹ̀. Ọlọ́jọ́ tá a rí ó pọ̀ o ló lè pè mí o, torí tó bá progress ọ̀ ní lọ́ta ẹ̀gbọ́n gbàgbé ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n máa rí o. Àmọ́ tó bá ti gbọ́ mo gbọ́rọ̀ ìwọ àtàwọn ọlọ́sibájú kéèké, kí ni ṣe Yẹmi tí ń ṣe báyìí? Ọmọ pé orí burúkú ní bẹ́ẹ̀ fẹ́ sí ti ń gbénu gbó ni àkílẹ̀ sí sẹ́nu gbó ilé ọlọ́lá tó dá alẹ́ sí tó mórí rẹ̀ wáyé gbé wọ́n chúùsì ẹ̀ mọ́ wọn tí Ọ̀ṣínbàjò pè kó wá lọ òun bínú báyìí pé ẹ ló fẹ́ máa rò pé wọ́n ti chúùsì èmi náà nígbà tí bàbá Ọbásanjọ́ wà ní pírẹsidẹ́ǹtì, wọ́n chúùsì mi máwọn tí wọ́n lọ obìnrin Ọbásanjọ́ nígbà ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì jẹ́ pírẹsidẹ́ǹtì òṣèré. So kí ni ẹ̀ náà ojogún àjòjì ní bàbá mi nílẹ̀ fẹ́ wọ́n jẹ báyìí ń bẹ ọmọ bá sì ní wọ́n kírun. So ojogún oríire ní gbogbo ilẹ̀ ẹ̀dẹ̀ sóríire jáde. Ẹ̀yin ni akọ gbogbo ẹ̀ ń tẹ́ wá ń bí ọmọ gbogbo sóríire, àwọn gbogbo jẹ́ yẹn o, gbogbo ń tà ń rí tinú wa fi ń dùn kò ní bá nínú jẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.